Kábíyèsí Ọbaládé Onímẹ̀ràn tìlú Mẹ̀ràn, Ọba Dr. Samuel o Àwòyẹmí Àdìsá. Àkàràkiri ẹkùn kejì, mo forí balẹ̀ forí adé.
Ìṣẹ̀ṣe àgbèwá o.
Bẹ́ẹ̀ ni o.
Ìṣẹ̀ṣe àgbèwá o.
Àmì Ọlọ́run.
Aṣọdún ọdún èyí o, ìṣẹ̀ṣe àgbèwá o.
Ìṣẹ̀ṣe àgbèwá o. Ìṣẹ̀ṣe àgbèwá o. Aṣọdún ọdún èyí o. Ìṣẹ̀ṣe àgbèwá o.
Ìṣẹ̀ṣe àgbèwá o.
Àmì o kábíyèsí.
Ọba Dr. Samuel.
Bàbá nù o.
Ìṣẹ̀ṣe àgbèwá o.
Àmì.
Aṣọdún ọdún èyí o, ìṣẹ̀ṣe àgbèwá o.
Ìṣẹ̀ṣe àgbèwá o. Ìṣẹ̀ṣe àgbèwá o. Aṣọdún ọdún èyí o. Ìṣẹ̀ṣe àgbèwá o.
Wọ́n kì í bí ológun ẹ̀rọ.
Káàbọ̀ Àṣàbí.
Wọ́n kì í bí ọlọ́gbọ̀n ìwọ ọ̀fà.
Kábíyèsí nù.
Wọ́n kì í kábíyèsí onímẹ̀ràn tìlú mẹ̀ràn.
Kádé ó pẹ́ lórí bàbá.
Àkàràkiri ẹkùn kejì, dákun mọ́ gbóhùn ẹnu mi o.
Kábíyèsí.
Kábíyèsí ọba aládé o.
Bẹ́ẹ̀ni.
Kádé ó pẹ́ lórí.
Àṣẹ.
Káṣẹ kó pẹ́ lẹ́nu kọrin kése.
Ó dàṣẹ.
Ìrùkẹ̀rẹ́ agbógbógbó àdòkìní.
Lágbára Ọlọ́run.
Lágbára Olódùmarè, a ò ní fi yín ṣàwátì nígbà kankan.
Àmín, àmín.
Ìlú tẹ́ ẹ wá jọba lé lórí onítúká.
Àmín àṣẹ.
Kò bàjẹ́ láyé Olúgbọ́n.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, kò ní bàjẹ́ lórí tìyín láṣẹ Olódùmarè ọba.
Àmín Ọlọ́run. Àmín, àmín.
Orí ó ti ṣọdún ṣẹ̀ṣẹ̀ ọdún yìí.
Bẹ́ẹ̀ni.
Láṣẹ Olódùmarè. Ọdún tó bọ̀ abọ́ láyé.
Àmín.
Abọ́mọ láyé.
Àmín.
Abáyá láyé.
Àmín.
Olórí oníyànkú láàfin ìlú tó jọba lé lórí onítúká láṣẹ Ọlọ́run ọba.
Àmín o.
Àkàràkiri o.
Akọni ńlá.
Ẹkùn kejì.
Kábíyèsí.
Ọba Wóyẹmí o.
Bẹ́ẹ̀ni.
Dákun mọ́ gbóhùn ẹnu mi.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọlọ́tà odò ni mo ń ké sí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ àrò dẹ̀dẹ̀ wọ́n mi.
Àwọn náà ni.
Orí oṣù àkẹsán lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọlọ́kọ̀ tó ní iṣẹ́ rí.
Àwọn nu.
Ọmọ wájú ọlọ́kọ̀ tí ń ṣòwò.
Ìmọ̀ ṣòwò ni.
Ẹ̀yìn kùlé ọlọ́kọ̀. Wọ́n ṣe jìgbọ́ra ilẹ̀kẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ògèdè ngédégédé ngédé ọlọ́kọ̀
Wọn tọ̀ yẹbẹyẹbẹ lójú omi. Bẹ́ẹ̀ni ó já.
Ọmọ káfọ́pá wà.
Káfàjẹ̀wà.
Káfàjẹ̀wà.
Kásọ̀pánù.
Kásàjẹ̀nù. Káfọ́ gèdègédé ọwọ́ wa kọ̀ dédé ṣẹ̀rí lé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ gbẹ̀bí ayé.
Bẹ́ẹ̀ni.
Ọmọ gbẹ̀bí ọ̀run.
Bẹ́ẹ̀ni.
Bàbá yín gbẹ̀bí ayé tó lọ gbẹ̀bí ọ̀run. Bàbá yín ló gbẹ̀bí àgùntàn gbẹ̀bí ewúrẹ́.
Kábíyèsí.
Ẹ̀yin lọ́mọ gbẹ̀bí òmùwẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Oníbàkẹ́sọ̀ ọ̀gájúgò.
Bẹ́ẹ̀ni.
Bí ọ̀gájú kùkùté.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti ní bà ámúléwọ́
Kékeré ọdẹ náà ni bàbá yín ṣe.
Ẹ̀yin náà ni mò ń ké sí.
Kábíyèsí o.
Kábíyèsí, mo rí yín lọ́dún ìwọ̀n rí yín lẹ́mìí.
Àmín o jàre.
Ọba.
Bẹ́ẹ̀ni.
Orí tó bá wá níta ní kọ́ba.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yẹn ni àṣàbí oríkìlẹ̀ mi jẹ́.
Òun náà nù, bẹ́ẹ̀ni.
Fẹ́lẹ́ ní kí yín.
Fẹ́lẹ́.
Sọ̀rọ̀sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Àkọ́bí ègùn. Ó ní bò ń kí yín kí n ṣọba ní pẹ̀lẹ́ pé àbí ó pẹ́ lórí.
Ibrahim Ọlábìntán
Ó pẹ́ lẹ́sẹ̀. Àṣẹ pẹ́ lẹ́nu kọrin kése.
Àṣẹ.
Ni mo ṣe wípé mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀fà.
Bẹ́ẹ̀ni, kábíyèsí.
Mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je. Tó rárá bá fi lọ bá ń pa o.
Mo jìnnà. Mo jẹ́rìí yín.
Kábíyèsí ń orí yín fi kádé ó pẹ́ lórí o.
Àmín o.
Ìṣẹ̀ṣe àgbèwá o.
Àti ẹ̀gbè wá.
Ìṣẹ̀ṣe àgbèwá o.
Bẹ́ẹ̀ni.
Aṣọdún ọdún èyí o, ìṣẹ̀ṣe àgbèwá o.
Ìṣẹ̀ṣe àgbèwá o. Ìṣẹ̀ṣe àgbèwá o. Aṣọdún ọdún èyí o. Ìṣẹ̀ṣe àgbèwá o.
Ó ti yá, ẹ bá mi pè o. Kábíyèsí Ọbaládé oní.